Lọ́la tàn.
Bọ́ká bá ń lọ kájú.
Ebè ń dáná, ta ló máa dúró?
Ebè ń dáná, ta ló máa dúró?
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá yẹn dùn dóyìn.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyẹn dòdò yín.
Ẹ jẹ́ relé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí a ọmọ Yorùbá jẹ́ relé.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí a ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó.
Kò sẹ́ni tí oko ẹrú dùn mọ́, ṣùgbọ́n àwọn èèyàn kan ní òní já kúrò lóko ẹrú bọ̀rọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́tù Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, mo kí gbogbo Yorùbá.
Mo ti kọ́lé lẹ́gbẹ̀gbẹ̀ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kọ́lé dédédédédédé.
Lábẹ́ bó ti wù kó rí.
Lábẹ́ bó ti wù kó rí.
Ọlọ́run òkú láti mú mi gòkè láyé, ojú Ọlọ́run ò fọ́ òun. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan kọ́ ní mọ́lé. Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń fi ibẹ̀ ṣe rere. Ohun tó bá fẹ́ ló rẹ̀ pé lápadà ṣẹ mọ́ lára. Ọ̀rẹ́ màmá para rẹ̀ o, torí wọ́n kọlù láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Mo fẹ́ ìtọ́kùn fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gbà gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan kọ́ Nàìjíríà ò dá, kò lè rọ́pọ̀, bẹ́ẹ̀ làwọn kan Ohun tó bá fẹ́ ló rẹ̀ pé
Wọ́n kọ́lé mọ́lé o. Wọ́n gbẹ̀dẹ̀ ṣe eré o. Wọ́n fẹ́ ní sọ tí ò dáa.
Ọ̀rẹ́ má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Mo fi ìtọ́kùn fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gbà gbogbo.
Ẹnu oníkọ́ ló fi ń pekú, oníkọ́ èyí ni ó pa ń. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mi ò fẹ́ láǹfààní láti play orin púpọ̀. Mo wá sọ̀rọ̀ ní ṣókí fẹ̀yìn èèyàn mi ní ṣókí. Mo fẹ́ fa kòmòkùn ọ̀rọ̀ yọ lórí topic méjì tí mo fi síta o: frustrated lawyer versus Ọ̀nìrìṣà. Èsì ọ̀rọ̀ fún Ṣadé Ẹniọlá. Ṣe é mọ̀ kí mo gbọ́ tó porúkọ rẹ̀? Ó dà nípò tó máa ń lorúkọ kan, ọmọ ọba lọ́la Olóṣùmọ̀rè. Well, mo wo woman yẹn for the first time lónìí. Mi ò wá síbí láti wá exchange ọ̀rọ̀ pẹ̀lú anybody, and I am not here for fracas. It is never my culture. Tèmi ni láti sọ bí nǹkan bá ṣe rí. Ó wá depend lórí ẹni tó gbọ́ o, bóyá tẹ́ wọn lọ́rùn o, bóyá kò tẹ́ wọn lọ́rùn o. Eléyìí tó kó ọkàn mímọ́ ọkọ̀ tó ti kọjá lọ́nu, bí èèyàn bá kàn ń juwọ́ sí i, ó ń fàsìkò ṣòfò lásán ni. Well, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ nípa mi lórí àwọn nǹkan tí mo sọ jáde. No, ẹ̀ tí sọ̀rọ̀ tó, because mẹ́ni sì ń bọ̀ tí mo tún padà bọ̀ wá sọ lọ́jọ́ iwájú tí yóò tún tako èròǹgbà yín. I am very very controversial by birth. Bọ́lá nǹkan bá ṣe dá mi ni, and I hope anybody.
Now, as I was saying, mo ní mi ò wá sí àyín láti wá ṣe fracas. Mo rí àwọn èèyàn kan ní moment tí náà lọ yẹn. Mo rí moment, mo rí ẹni tó ń pe àkọ́bí màmá ẹ̀ lólórí burúkú, ẹni tí ayé ẹ̀ ti ta, olórí burúkú tí ń wẹ̀ ní kúnra. Kò sí béèyàn ṣe máa bímọ púpọ̀ tí ò ní bá bèṣe. Èèyàn ò ní bímọ títí kí ọmọ àlè ọmọ ráwọ àárín ọmọ báwọn òbí bá ti ń bímọ púpọ̀ jù bí ṣe rí nu. Well, ẹ má jẹ́ ká wo tàwọn ẹni ìyà akàwé má kàwé tán tọ́jẹ́ pé orí social media lọ́wọ́ wọn ti dán mọ́rán, ayé wọn ò sì nítumọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa one frustrated lawyer. I don't know bóyá ẹ ti gbọ́ nípa rẹ̀ tẹ́lẹ̀ àbẹ́ ẹ̀ tí ì gbọ́ nípa rẹ̀. Possibility ń bẹ. No, kì í ṣe possibility, kò sí tí ń jẹ́ possibility. Oh. So lọ́ọ̀yà Ọ̀làǹrẹ̀wájú Ọlálékan lórúkọ ẹ̀. Ó dàbí ẹni pókè òkun lọ́wà. Kí n tó sọ̀rọ̀ nípa woman yẹn, nípa man yẹn, yóò wù mí kẹ́ kọ́kọ́ gbọ́ ohun tó sọ, because ìkòkò ń ṣe sú ẹnìkan ò mọ̀ o, odó wa ń gúnyán, òkìkí ń kàn o. Ìgbà tó dó bá ń gúnyán ní poroporo odó ni mò ń jára àdúgbò lẹ̀. Ẹjá kọ́kọ́ gbọ́ nǹkan tí máàlù yìí sọ. Èmi lèmi pè ní frustrated lawyer. Mi ò fẹ́ ṣòwò fídíò ẹ̀. Ẹjá gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní afẹ́ pick.
Ọọ̀ni of Bọ́dí lọ tó bá ní òfẹ́ ṣẹrú Fúlàní for the rest of his life, ṣẹrú Fúlàní, there's nothing wrong with it. Alùpàá ṣẹrú Fúlàní. So tó bá pọ̀ náà fífẹ́ fẹ́ ṣẹrú Fúlàní, there's nothing wrong with it. It's within his fundamental right láti ṣẹrú Fúlàní. Tọ́nà fífẹ́ bá fẹ́ ṣe ẹrú Fúlàní, sorry, Ọọ̀ni of Bọ́dí lọ tó bá ní òfẹ́ ṣẹrú Fúlàní for the rest of his life, there's nothing wrong with it. It's within his fundamental human right láti ṣẹrú Fúlàní, but at the appropriate time, o kò lè máa jí, o kò lè jọba nífẹ̀ẹ́ kò dẹ̀ máa ṣẹrú Fúlàní. So at the appropriate time, Ọọ̀ni of Ifẹ̀ will have to excuse us from Yorùbá land. Á lọ sí Sokoto, á lọ máa ṣẹrú wọn bẹ́ẹ̀. Nobody will follow him. Àwọn tó bá dẹ̀ fẹ́, àwọn tó bá dẹ̀ tó bá mọ̀ pé look, ọba Yorùbá ní kíní kan kíní kan, wọ́n á tẹ̀lé lọ sí Sokoto. But the state we are now, àti we have passed that stage pé kọ́ máa bẹ̀yàn kó wá jọ Yorùbá nation. We have crossed that stage, we have crossed that bridge, okay? Ẹ tó bá fẹ́ ṣẹrú Tinubu náà, kò sí nǹkan tó ràn pẹ̀lú ẹ̀. Tí ọkọ̀ bá sọ pé òun fẹ́ ṣẹrú Tinubu kú láyé yìí, there is nothing wrong with it. It's with
Well, mo ti pick tí mo fẹ́ pick. Ẹ ti gbọ́ lára tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mi ò fẹ́ ká fàsìkò ṣòfò lórí ọ̀rọ̀ ẹ̀ because repetition náà ló ṣe for the whole 44 minutes or more nínú eléyìí tí mo record nínú voice ẹ̀, nínú eléyìí tí mo fẹ́ ṣàmúlò nínú ẹ̀. Ohun tó ń gbìyànjú àti sọ òun ni pé bí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tó bá fẹ́ ṣerú Fúlàní, ó free láti ṣerú Fúlàní. Lọ́nà wo ni bàbá fi ṣerú Fúlàní tàbí fẹ́ ṣerú Fúlàní? Fúlàní ní control Ilé Ifẹ̀ ni. Ẹ̀sìn Fúlàní là ń ṣe ní Ilé Ifẹ̀ ni, because a ṣẹ̀ṣẹ̀ parí ọdún ọlọ́jọ́ ni.
Ìwà Fúlàní là ń wò ní Ilé Ifẹ̀ ni, ìmúra Fúlàní là ń mú ní Ilé Ifẹ̀ ni. Ẹ ta sọ́ba, ẹ lọ ta sọ́ba tó wé láwàní. Now, so statement yẹn ò déédéé wáyé. Ó wáyé lẹ́yìn tí Ààrẹ Almoruf tó jáde síta pé kí àwọn ọba aládé ilẹ̀ Yorùbá kí wọ́n support wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, that whatever tó ò ká ti. Mi ò mọ̀ bọ́yá ẹ gbọ́ mi dáadáa pẹ̀lú network tó fluctuate yẹn, ẹ má bínú. Mo ní ọ̀rọ̀ máàlù yìí wáyé lẹ́yìn tí Ààrẹ Almaroof tó ní káwọn ọba aládé kí wọ́n support Yorùbá Nation pẹ̀lú àwọn àgbààgbà Yorùbá. Mo sọ̀rọ̀ kan sẹ́yìn nígbà tí mo sọ̀rọ̀ nípa Professor Banji Akíntóyè, tí mo ní kò yẹ kí bàbá o dá nìkan jẹ́ àgbà Yorùbá tó máa léde Yorùbá Nation agitation. Gbogbo àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn, gbogbo àwọn àkíyèsí tí mo ti pè wá sí sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, orí ẹ̀ náà là ń tó ń padà sí i. Ṣùgbọ́n nígbà tí mo sọ ńgbà yẹn, kò nítumọ̀. Ìgbà tí mo sọ ńgbà yẹn, kò sẹ́ni tọ́ka sí. Ìgbà tí mo sọ ńgbà yẹn, majority ló attack mi. Ohun tí mo sọ ńgbà náà ni pé igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, ìbàdí kan ò lè jòkó lẹ́ní, ẹsẹ̀ kan ò lè rìnnà góróyà góróyà. Mo ní kò sí bá a ṣe fẹ́ gba Yorùbá Nation tí a ní nílò àwọn ọba aládé. Kò dìgbà tí wọ́n bá jáde síta pé a support Yorùbá Nation, ẹ̀tọ́ wọn ò ṣe é. K'anybody má expect wọn láti ṣe nǹkan tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ tàbí sọ nǹkan tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Kò sí ọba aládé náà nílẹ̀ Yorùbá tí yóò jáde sọ pé ń support Yorùbá Nation. Now, because ipò tí wọ́n dì mú ò lè jẹ́ kán sọ bẹ́ẹ̀, tí kì í bá ṣe pé ó ti dé ojú ọ̀gbagadè tí ò síbi téèyàn lè yà á sí mọ́, tí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tó bá ti kọjá àfẹnusọ, tó kọjá control, ìgbà yẹn náà lè pé tó a kì í wí kẹ́nu ó wù o, ibi awíkọ́là kú sí o. Pẹ̀lú nǹkan tá a rí o, pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí, ó yẹ kí a ṣe báyìí. Majority àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, whenever tó bá fẹ́ sọ̀rọ̀, Ọọ̀ni ni wọ́n máa ń direct ọ̀rọ̀ wọn sí. I don't know the reason why. Well, mo understand the ìfẹ̀hónúhàn wọn. Why? Torí pé Ọọ̀ni lọ lórí aládé jákèjádò ilẹ̀ Yorùbá. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́ ló bí ọlákọ. Kẹ́yìn ó tó sọ̀rọ̀ nípa nǹkan kan, kó tó wá gíò nípa anything, kọ́kọ́ ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀. Oníwádìí lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko. Mo ti jáde times without number wípé ó níbi tí a. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọba aládé wọ̀nyí ti sọ wípé custodian làwọn fún Yorùbá heritage, culture and tradition, olùṣàbójútó èdè, àṣà, nǹkan ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá làwọn ọba lásìkò yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣẹ tó pọ̀ ń bẹ lẹ́nu ọba. Ọba lè pé ẹ lọ gbé kẹ́ẹ̀tì mọ́lé, ọba lè pé ẹ lọ bó lẹ́gbàá nídìí, ọba lè sọ̀yàn sínú túbú, ọba lè gbẹ́sẹ̀ léyàwó èèyàn. Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí. Òfin ti wà tó máa check ọba. Nígbà ni mo ti sọ wípé Pẹ̀lú system tá à ń lò lọ́wọ́ yìí, chairman local government ó ní agbára ju ọba aládé ìlú lọ. Bí wọ́n ṣe ṣe nìyẹn, because wherever tẹ́ bá ti fẹ́ jọba ilẹ̀ Yorùbá, alága ìjọba ìbílẹ̀ ló máa recommend ọmọ oyè fún ìjọba ìpínlẹ̀. So ó túmọ̀ sí wípé alága ìjọba ìbílẹ̀ lè bi ọba léèrè at any fucking time. Well, mi ò fẹ́ gbà kókò nípa bẹ̀ yẹn. Ohun tí mo gbìyànjú àti sọ ni wípé ká má béèrè ń tọ́pọ̀ jù lọ́wọ́ àwọn ọba wọ̀nyí. Now, Ààrẹ Almaroof, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, ó náà fẹ̀sọ̀ súnmọ́gbà. Lóòótọ́, láwọn àkókò kan, àwọn nǹkan kan máa ń rúbọ̀yàn lójú, gbìyàn nínú kọjá àlà, ṣùgbọ́n máa ń da téèyàn bá tètè pera ẹ̀ sí àkíyèsí. N tí mo sọ yìí, ibi tí mo ń lọ yìí, ohun tí mo ń ṣe yìí, ó kù díẹ̀ kó tó àtúnṣe ń bẹ fẹ́ nìyẹn. Ààrẹ Almaroof béèrè ìrànlọ́wọ́ pé káwọn ọba ó ṣàtìlẹ́yìn fún wa. So onímọ̀ yẹn fi jáde. Àkọ́kọ́ kọ́ leléyìí tó máa bú Ọọ̀ni of Ifẹ̀. Ibòmíì ń bẹ tó ti jáde tó ti bú Ọọ̀ni of Ifẹ̀. Lára àwọn point tó sọ tí èmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kí ló dé tí mo fi pè ní frustrated lawyer? According to him, òun ti ń jẹ́ lawyer for the past 27 years. Abroad ló wà, ṣùgbọ́n létí ń gbé ọ̀yàtọ̀ sábúlé ko. Ó dàbí ẹni pé ó ti lo important ayé ẹ̀ sẹ́rú lábẹ́ òyìnbó, kò wá rí nǹkan kan dè mú ara wa nǹkan. Òun náà fẹ́ bá wa dá sí social media. Ó wà òkè ojú ọ̀run tẹyẹ fò lọ́rọ̀ social media, kò sẹ́ni tí ó gbà. Ọgbẹ̀yìn tẹ́ fẹ́ wá síbẹ̀ láti wá make owó, ọgbà wa tá a ní important things láti bá àwọn èèyàn sọ, àwa tá a ní ètò tó wà important láti ṣe. Àti àwọn tí wọ́n wá fún fun, tó jẹ́ pé ilé wà bored sí wọn, wọ́n fẹ́ wá sórí ẹ̀rọ ayélujára láti catch fun. Everybody ló wà fún kíní yẹn fẹ̀ gan, kò sẹ́ni tí ó gbà. Because nígbà tí mo wo yàrá ibi tó ti ń ṣe program, bí ìgbà téèyàn kan bá kàn ọ̀rá dúró sí toilet kan tàbí nígbè kan tí ò torí bákan bákan pé ah, abroad náà dẹ̀lẹ́ ni wà, kí ni ṣe ń bẹ̀ tí ó tètè wálé, tí ò darí wálé? So ó wà nínú àwọn tí ara ń kan ìró òyìnbó ògbè wọ́n, ó fẹ́ wálé, kò rí lé dé sí torí kọ̀ra lẹ̀ níbi tó fẹ́ kọ́lé. Wọ́n transfer aggression sí Ọọ̀ni of Ifẹ̀. Ó ń sọ̀rọ̀ nípa Ògùdù, ó ń sọ̀rọ̀ nípa Ìfẹ̀wàrà. Problem tí mo ní pẹ̀lú àwọn èèyàn tó máa ń sọ wípé Ọọ̀ni jí gold wa, Ọọ̀ni jí gold wa, Ọọ̀ni jí gold wa, ẹ̀ẹ́dẹ̀ máa wò wọ́n pé wọ́n kàwé, but tí kìí jẹ́ kó tó dòyàn ni pé most of them educated illiterate ni wọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n kàwé, wọn ò kọ́gbọ́n orí, because níbi tí wọ́n ti ń wa kùsà, tí wọ́n ti ń wa góòlù tá à ń sọ yìí, ó kò níbi tí èèyàn lè ṣe secretly, ó kò níbi kíni téèyàn lè ṣe secretly, téèyàn lè ṣe lábẹ́lé, téèyàn lè ṣe tíjọba ò ní mọ̀ sí. Bẹ́ẹ̀ bá ti débẹ̀ rí, mi ò mọ̀, èmi Àkàndá ti débẹ̀ rí pẹ̀lú àwọn irinṣẹ́ táwọn òyìnbó kó wá, àwọn Chinese. Ẹ mọ̀ gbangba gbangba pé orí omi lọ́gbà kọjá, ọ̀dọ̀ ìjọba lọ́gbà kọjá. Anywhere tí wọ́n ti ń wa góòlù jákèjádò Nàìjíríà tàbí jákèjádò àgbáńlá ayé, ìjọba ìbílẹ̀ mọ̀ nípa ẹ̀, ìjọba ìpínlẹ̀ mọ̀ nípa ẹ̀, ìjọba àpapọ̀ mọ̀ nípa ẹ̀. So ẹ yé Ìkanra àìtàmájé láti máa pariwo pé Ọ̀ọ̀ni ń wa góòlù, Ọ̀ọ̀ni ń wa góòlù. Ẹ sọ pé ìjọba ń wa góòlù. Tọ́ọ̀ni bá wá ń wa góòlù, that means ó ti gba license lọ́wọ́ ìjọba, ìdá ìjọba ìbílẹ̀, ìdá ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Ó ti ní necessary document lọ́wọ́. Máa yìí sọ wípé wọn compensate àwọn tó lóko. Ṣé wọ́n ló débẹ̀ làwọn tó lóko ń bẹ̀ sọ pé wọn ò compensate àwọn? Because a ti sọ̀rọ̀ nípa ẹ̀rí tí mo fi lọ sí ọ̀dọ̀ ọba aládé kan gbà náà nílùú Iléṣà. Now, máa yẹn wá ń torí tubí ejò, ó ní kí Ọ̀ọ̀nìrìṣà ọmọ wá sí ìlú Èbó mọ́. Ẹnu dídán pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀ lórí irọ́. Who is he? Ta ló tó ń sọ pé kí Ọ̀ọ̀ni ọmọ wá sí ìlú Èbó mọ́? Now, ìwọ ló sanwó ticket Ọ̀ọ̀ni ni àbí ìwọ ló gba visa fọ́ọ̀ni? Now, lára nǹkan tó sọ, wọ́n làwọn ò ní you cannot incite violence in Nigeria. Lọ́nà wo lọ́ọ̀ni fi incite violence ní Nigeria tàbí crisis ní Nigeria? Lọ́nà wo? Is a peace loving man, olùfẹ́ àlàáfíà ní kábíyèsí Ọ̀nìrìṣà. Àlàáfíà, àlàáfíà ní pariwo. Ó lè ẹ́fà gbọ́ pé èèyàn kan sọ̀rọ̀ sọ́ọ̀ni kọ́ ni ó wá dá lóhùn. Ọ̀ọ́ni ó sọ pé kẹ́nìkan kọ́ lọ́ọ́ fàjọ̀gbọ̀n. Ìgbà tó tún máa sọ̀rọ̀ òpònú lẹ́nu, ó ní nígbà tí àwọn tí ń agitate fún Yorùbá Nation tí wọ́n wá sí palace Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni fi tọ́ọ̀gì lé wọn dànù. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá ń sunkún, ó yẹ ká máa ríran. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn tí wọ́n láwọn ń jà fún Yorùbá Nation, àwọn gan ni wọ́n ń pa Yorùbá Nation unknowingly to them. Àwọn gangan ni wọ́n ń pa Yorùbá Nation, because wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni. Afẹ́gba Yorùbá Nation àti sọ̀rọ̀ àlùfànṣá, àti bú gbogbo ọba aládé tán, àti ṣépè fún wọn tán. Ẹ dákun sà, ẹ dákun mọ̀, à ń lọ sẹ́dẹ̀ akọ́kọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ tá a bá kò lẹ́dẹ̀ bó la fẹ́ dó sí. Does it mean pé tá a bá wá gba Yorùbá Nation lónìí, a máa lé gbogbo ọba aládé kò lórí àpèrè wọn torí pé wọn ò tẹ̀lé wa? Are we going to choose another royal fathers from everywhere, from anywhere, láti wá jókòó sórí àpèrè àwọn bàbá yìí? Àràánú wọn, àrórí ọ̀fẹ́ wọn, àrí àdúrà wọn. Ọ̀nà wo la fẹ́ gbé Yorùbá Nation gbà? Ibo la fẹ́ gbé sí gangan? Níbo la fi ṣe capital? Níbo la fẹ́ fi ṣàwọn ìpínlẹ̀ orílẹ̀-èdè wa? Àwọn wo ni yóò ṣe adarí ń bẹ̀? Kí ló dé tó jẹ́ pé ìran ọmọ aládé, ìran Yorùbá àláròjinlẹ̀? A ti gbàgbé pé bónígbà bá ṣe pé gbá ẹ̀ la ṣe bá pé. Queen of England wàjà, ó kú lẹ́nu ọjọ́ 3 yìí. Gbogbo àgbáyé ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, either good or bad. Wọ́n ń sòkú ẹ̀, kò sí dẹ́n tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí. Sórí bọ́n ṣe sín orí bẹ̀rẹ̀ grand ibi tí wọ́n sin sí inú church ń bẹ̀, níbi tí wọ́n ti ṣèṣe fún òun náà ni pósí ẹ̀ ló ti wọnú ilẹ̀ lọ. According to almost 30 something countries ni wọ́n lo picture queen fún owó wọn, or 13 countries.
Now, queen ní kú, majority wọn ti ń jàjà pé kí picture ó kúrò lórí owó àwọn. Bólódé ọ̀bá kú, iwájú ìta rẹ̀ ò ní wú gbẹ́gi. Now, bí ìṣẹ̀lẹ̀ ọ̀bá ṣẹlẹ̀, nǹkan kan ò ní wáyé. Àwọn òyìnbó pọ́n ọba wọn lẹ́gbìnrin, wọ́n ṣàpọ́nlé ẹ̀, wọ́n package ẹ̀ lọ́jọ́ kí everybody ó máa respect ẹ̀. Any country tó bá dé, ẹ̀ tò sọ́tún, ẹ̀ tò sósì, ẹ̀ lè fẹ́ lọ welcome queen. Bó ṣe yẹ ká kàrámọ̀ àwọn ọba aládé ìlú kọ̀ọ̀kan nìyí, ká pọ́n wọn lé. Ọọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Ọlọ́wọ̀, Ìwí Adó, Olúbàdàn, Alákẹ́ Ẹ̀gbá, àwọn ọba wọ̀nyí wọ́n máa ń mú ọba dáàyàn lọ́rùn, wọ́n máa ń mú ọba wo ní jẹ. Lára ọba tí máa ń mórí èèyàn wú, ọba Síjú Adé àná, ń máa ń mú ọba dáàyàn lọ́rùn. Àláǹfààní àti máa sọ̀tàn nípa abẹ́wọn. So kí ni tí mò ń gbìyànjú àti sọ ni pé a fẹ́ gba Yorùbá nation àti bú gbogbo àwọn ọba aládé wa tán. Now, àwọn tó wá sílé Ifẹ̀ tí wọ́n wá ṣe rally, wọn ò inform kábíyèsí Ọ̀ọ̀ni wípé àwọn ń bọ̀ nílé Ifẹ̀ nínú. Èkejì, Ọ̀ọ̀ni rìṣà ò sí ńlé, because òpònú yẹn sọ̀rọ̀, ó ló mọ̀ wípé sòfà àtọ́dún ọlọ́jọ́ ń bọ̀ lọ́nà, ó túmọ̀ sí pé Ọ̀ọ̀ni ń bẹ ńlé nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Ní moment táwọn guys yẹn wá, Ọ̀ọ̀ni ò tí ì dé, bàbá ò sí ńlé. Àgbàlagbà kan ò lè tòkè ògùn wá kọ́ máa wá ṣe mógògùnù lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń bẹ lókè òkun ò lè mọ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Rumour ni ní tí wọ́n bá sọ fún ọ ni. Ẹni tó méjò lórí ló ti kú, ìwọ tó mú nídìí lọ́njà pìtìpìtì. So who is he láti sọ pé Ọọ̀ni ò gbọ́dọ̀ wá sí ìlú èbó mọ́? Tó Ọọ̀ni bá wá, kí ni yóò ṣe fọ́ Ọọ̀ni? Now, ó ní kí lọ́ọ̀ni ṣe nílùú ọba? Kí ni wọ́n ń ṣe nílùú ọba? Níbi tó ti yọ máa lè nìyẹn. Ọọ̀ni ò jókòó sí London, kò jókòó sí Amẹ́ríkà. Ilé ni bàbá wà ló ń gbé jù. Ó lè wá sókè òkun láti wá ṣe anything. Ìyẹn ò kì í ṣe business yẹ, kì í ṣe business Yorùbá Nation, because kì í ṣe Yorùbá Nation ló ń finance trip Ọọ̀ni. Àti ní ẹjá gbé Yorùbá Nation sẹ́gbẹ́ kan, ká má fi kọlù àwọn tí ò fi yẹ ká kọlù. Àwa ń fa ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́yìn day in, day out. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní kí lòun ṣe l'abroad? Ó lóun ti ṣe lawyer for 27 years. Ǹjọ́ ráàyè practice ẹ̀? Ṣé ní Nàìjíríà kó tó kó ní àbígbà tó délùú ọba? Lawyer by mouth or by profession? Now, láti sọ wípé Ọọ̀ni misbehave and ó fún Yorùbá ní bad names, ọ̀rọ̀ ẹ̀gọ́ ni, understatement ni, because as far as I'm concerned, ọba tó ń promote àṣà Yorùbá ju Ọọ̀ni lọ nílẹ̀ Yorùbá, èmi ò tí ì rí. Ó lè wà lábẹ́lé kó má gbé síta. So my dear lọ́ọ̀yà Ọláríwájú Ọlálékan, tó bá wà frustrated tílùú ọba ò ṣeé gbé, máa bọ̀ Nàìjíríà. Àwa tá a wà ní Nàìjíríà náà, we are not doing bad. Gàrí ò tí wọ́n kọjá ń tá a lè rà, wọ́n sì ń tẹja panla lọ́jà. A lówó lọ́wọ́ bọ̀ tá a wà comfortable. So kí anybody, ẹ̀bẹ̀ ni o, kí anybody ọmọ gbẹ̀nu nígbèkúgbé sí olórí aládé mọ́.
Now, ẹ já wá sọ́dọ̀ Madam Ṣadé Ẹniọlá. Mi ò gbọ́ nípa woman yìí rí, kò túmọ̀ sí wípé wọn ò ti wà tipẹ́. Ṣé mọ̀ pé ibi tí ìrìn àjò kálukú wa bá gbà lọ ńlá máa sọ̀rọ̀. Yorùbá níbi tá a bá mọ̀ lóde làákè ló mọ́. Ìyẹn ò túmọ̀ sí pé woman yìí ò máa ṣe dáadáa, ṣùgbọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ó ní ìdí kéèyàn correct ẹ̀. Tí ó bá wá gbọ́ correction, a jẹ́ pé ó ń pèjà nìyẹn. Bí èèyàn bá dẹ̀ pé soso, yóò rí soso. Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, kì í ṣe pé kéwúrẹ́ ọmọ dọ́sù jẹ lọ́wọ́ ẹni. Ká má rẹ́jẹ̀, ká má rẹ́jẹ̀, àgbọ̀nrín ò ní sùn sétí àrò ọlọ́dẹ lọ́dún kọ̀la. Bàbá rẹ́jẹ̀ láàrẹ́jẹ̀ o. Ẹ ó ti dàgbà, ẹ kínní kan má pẹ̀lú kínní kan, ó níbi tí ara lè gbá dé. Lóòótọ́ ni Yorùbá ní gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn. Ṣé ẹ gbàgbé pé àwọn náà ló tún sọ pé gbogbo ara ajá kọ́ nílé gbarú ẹ̀ kí egun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbó? Gbogbo ara ajá kọ́ ló lè gbà á. So ó ti túmọ̀ sí pé whatever tí èmi Àkàndá bá sọ, ó tásìkò láti sọ ni. Bóyá woman yìí wá ń fàjọ̀gbọ̀n àbí ọ̀fàjọ̀gbọ̀n, àjọ máa wo nǹkan tó sọ, bó ṣe analyse program mi, bó ṣe sọ̀rọ̀ nípa Yorùbá Nation, bó ṣe sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó mọ̀ pé bàbá ń jà bíi ti kákúkọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń push mi láti sọ̀rọ̀, but I will never say anything, neither on or because of Professor Banji Akintoye or Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Majority àwọn tó ń sọ̀rọ̀ nípa agitation, wọn ò rí nǹkan kan, eréfèé ni wọ́n ń rí, ariwo lásán ni wọ́n ń pa. Majority àwọn tó ń bú mi lórí social media, wọn ò rí nǹkan kan, àhesọ ni wọ́n ń gbọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tì mí dé until the last minute. And mind you, let me warn you very well, tí mo bá lè jáde lẹ́ẹ̀kan sí i láti sọ̀rọ̀, ẹ kó tì mí o, láti sọ̀rọ̀ nípa Professor Banji Akintoye tàbí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ìjọ náà ní Yorùbá Nation agitation máa crash. Ẹ̀kọ́ lẹ̀ kẹ́ ẹ̀kọ́ orúkọ mi sí bẹ́ẹ̀. Igi kan ìṣègbó, èèyàn kan ìsọjà, mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Mi ò sọ fún pé mi ni mo fẹ́ gba Yorùbá Nation fún yín. Mi ò sọ pé mi ò sínú Yorùbá Nation láti lẹ̀ títí dòní. Ohun tí mo sọ fún yín ni pé mi ò kì í ṣe agitator. So ọ̀rọ̀ Yorùbá Nation kàn mí dandan because ó kọ̀ mí ń bẹ́ńbẹ̀ láti pilẹ̀, ọwọ́ mi ń bẹ́ńbẹ̀ láti pilẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń ra kaka lónìí, tí wọ́n ń dáni lónìí, wọ́n mọ̀ tí wọn ò bá fẹ́ sọ, tán bá fẹ́ borí Ọlọ́run mọ́ra, tán bá fẹ́ sẹ́ lọ́run lókù wípé àjọ bẹ̀rẹ̀ ni. Gbogbo àwọn tí ń pé 2009 làwọn ti bẹ̀rẹ̀, 2001 làwọn ti bẹ̀rẹ̀, 2010 làwọn ti bẹ̀rẹ̀, bàbá ńlá rọ ni. Tí wọ́n bá bẹ̀rẹ̀, kò sẹ́ńtọ́ mọ̀. Ìgbà tá a tọwọ́ bọ̀ ní gbogbo ayé tó gbọ́. Agitation fún Yorùbá Nation ò popular until tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ sí. Quote me anywhere. Àti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n kò popular tó bó ṣe popular yìí, àyàfi ìgbà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho tó dá sí i. So ohun tí èmi Àkàndá mọ̀, ọmọdé gbèlé kankan nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wọn mọ̀ anything. If I could be forced to come out on Professor Banji Akintoye again, Ọtí Sunday Adéyẹmọ Ìgbòho jọ́nà ní Yorùbá Nation agitation máa crash. Ẹ gbà bẹ́ẹ̀. So mo fẹ́ wá dá woman yẹn lóhùn. Àkọ́kọ́, máa gbọ́ nǹkan tó sọ, because èmi máa ń ṣe nǹkan tèmi pẹ̀lú ẹ̀rí ni.
Lé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́ tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777, 7. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé, pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TV Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited, àwọn ló ní LG main showroom, alágbàtà kan gbòógì, the main distributor fún iléeṣẹ́ LG, tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà, ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bú ẹ̀rọ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní off Agbewesa Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tó ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light, Astor Global wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ̀ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global, building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ́sọ̀ wọn láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com. Telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè Lórí rédíò àti tẹlifíṣọ̀n, adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́párá. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Well, èmi Àkàndá ò threaten anybody. Mo ń sọ fún ẹni pé kò sí bẹ́ẹ̀ ṣe lè tì mí tó, mi ò lè sọ̀rọ̀ mọ́ nípa àwọn méjèèjì náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Mrs. Èmilọ́kàn sọ. Nǹkan sí gbogbo program wọn ni wọ́n kọ sí pé I belong, she belong to Èmilọ́kàn family. Èmi Àkàndá lè sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu, nípa election tí ń bọ̀ sẹ́yìn. Mo lè sọ pé ká gbósòdì wọn àwọn tí wọ́n ta gbé sórí àtẹ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo lè sọ achievement Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn. Ẹ rántí pé mo wà nínú àwọn tó ti kọ́kọ́ gbé Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn. Ntọ́ wà ní table nísìn la sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà yẹn náà. Ẹ gbọ́ nǹkan tí woman yìí sọ pápápá kí n tó sáré ṣe analysis mi lórí nǹkan tó sọ.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ṣàlàáfíà everybody wà? Good afternoon, everyone. Good afternoon, good afternoon, good afternoon, everyone. Ṣàlàáfíà la bá yín? Happy Sunday. Ẹ kú ìsinmi èní. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé ní kẹ́ bá wa share ètò yìí. Bí ẹ ṣe ń wọlé ní kẹ́ bá wa máa share ètò. Sorry. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa máa share ètò yìí. Ẹ ti rí topic wa ń bẹ̀ yín. We are going to be analyzing Awikonko's show. We have to look into Awikonko's show tí ó ṣe láti fi sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàárín àwọn agitators and Sunday Igboho. Ẹ káàbọ̀ sórí ètò. So àwọn nǹkan tá fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. A fẹ́ criticize ẹni tó sọ̀rọ̀, a dẹ̀ fẹ́ gbè lẹ́yìn ẹni tó sọ̀rọ̀, but a fẹ́ sọ fún yín That àtẹni tó sọ̀rọ̀ o àti gbogbo àwọn tí wọ́n ń criticize ẹ o, they all know the truth wípé Yorùbá nation is a fraud. Ṣé Yorùbá mi yẹn yé yín? A ní àti àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n purọ́ fún yín ni, tó ń sọ̀rọ̀ ń sì wọ́n purọ́ fún yín, àti àwọn tó ń sọ wípé àwọn ń ṣe Yorùbá nation lóòótọ́ àti lódodo, a fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo wọn ni wọ́n mọ̀ wípé fraud ní Yorùbá nation. Kò yé yín? Because Awikonko, as I said before, ó kàwé. Ẹni tó bá rí bó ṣe ń sọ̀rọ̀, àmọ́ ẹni tó kàwé ni. Kò dẹ̀ ń ṣe dandan gan kíyàn kàwé tí kíyàn tó rí nǹkan tí àwọn èèyàn kan tó ń ṣe nǹkan yìí tó ń sọ̀rọ̀ wàá ti mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, irọ́ ló ń pa àbí òótọ́ ni ó ń pa. Kò yé yín sìn? So for them to come and be exposing themselves, for them to come out now, for Awikonko to come out and be exposing them, mi ò ní bó ṣe expose wọn yẹn ò dáa, ẹ má ṣe mí gbọ́ o. Ṣe bàbá wa Yorùbá, nǹkan tí Yorùbá ti lọ létí wa yẹn nìkan la máa ń dì mú. Èyí tó bá wà òkè, a máa fi ojú fò. Mi ò sọ pé bí Awíkókó ṣe expose wọn yẹn, mi ò ní kò dáa, but ṣé Awíkókó fẹ́ sọ fún wa ni wípé òun ò mọ̀ from the scratch that 419 ní Yorùbá nation ní? Is that what he is telling us? Is that what he is telling us? Ṣé torí pé wọ́n ti dànù nínú Yorùbá nation ni ó ṣe ń bínú ni, àbí torí pé ó rí pé òun ṣe mistake, like òun ò rí owó gbà bí other people, òun ò rí owó kó jẹ bí àwọn bíi Kóìkì tí wọ́n gba bí 50 million? Ṣé ìdí tó fi wá ń sọ̀rọ̀ nìyẹn? We don't know. Maybe that is it. I am not saying that's the reason. I am not saying it is not the reason, but èmi fi pé the person I am seeing in Awikonko, ó mọ̀ from the beginning, ó mọ̀ from the beginning pé 419 ni, because Awikonko, when he was still wearing this mask, ó bá ìjòyè jẹ́, ó bá ọba jẹ́, ó bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ó mọ̀ everything. Ó dẹ̀ mọ̀ wípé Sunday Igboho is a PDP man. Ó mọ̀ wípé àwọn family Seriki, they were APC men. So ó mọ̀ nǹkan tó ń go on. Ó mọ̀ wípé ìjà tí wọ́n ń jà ní Gàngán àti Ìbàràpá àti bí Sunday Igboho ṣe ń lọ yẹn, ó mọ̀ pé ìjà party to party ni. That he knows. Kò yé yín? Èyí tó nǹkan tó dẹ̀ ṣe ń fi sínú, tí ó ń try láti máa fìdí pọ̀ tẹ́lẹ̀, tó ń believe pé òun ò ní sọ̀rọ̀ jáde, Awikonko will still vomit more because nǹkan tó mọ̀ kọ́ ló ń sọ jáde. Do you understand me? So we are going to go into his show and we are going to be listening, and we are anybody that think they have a contrary opinion sí nǹkan tí mò ń sọ, ẹ̀yin tẹ́ mọ nọ́mbà wa, ẹ lè pè wọlé kẹ́ sọ̀rọ̀ sí. Èyí tó bá dẹ̀ mọ̀ pé òun fẹ́ fi kún, ẹ tún lè pè wọlé. Kò yẹ yín sìn? So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ. I'm not starting from the beginning because from gbogbo beginning yẹn kò make sense sí mi. Then we start from, I'm starting from 37 and half minutes.
Bí ẹni ò gbọ́n, ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Àkàndá pápápá ni mo fẹ́ jẹ́ ká ṣe é. Gbogbo àwọn tí wọ́n ń ṣépè, tí wọ́n ń bú mi, bàbá dáríjì wọ́n nítorí wọn ò mọ tí wọ́n ń ṣe. Mi ò ní.
Fẹni tí ń bú mi, mi ní fèrè.
Báwo lẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní.
Àkàndá, mo ti dégún láti gbẹ̀yìn gbalẹ̀.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń fò
Yẹ́yẹ́ mi nínú rírẹ́ ni mo ti ń sọ̀rọ̀.
Lábẹ́ àlàyé.
Ohun tó dá mi lójú ni mo ń sọ. Ọlọ́run ọba mi dẹ̀ mọ̀ wípé òótọ́ àti òkodoro ọ̀rọ̀ ni mo ń sọ tó korókorò bí ìjogbo.
Ṣàwa Yorùbá gan.
Ìdí nìyẹn ni mi ò kì í ṣe é kíá pẹ̀lú ẹni tó gbà mí gbà tẹ́ tí ọ̀gbà mí gbọ́. Nǹkan kan tó hàn sí mi náà ni pé I will just be doing my best and leave the rest.
Tá fi máa ń fò bí ẹni òkun
Mi ò ṣe é nítorí òní, nítorí ọ̀la ni gbogbo wa là ń kọ̀ tán.
Ẹ má jẹ́ ká sọ tẹ́ síra.
Tá a bá wà lọ́mọdé, pencil ni wá ń tá a bá kọ nígbà yẹn, a lè correct, a lè parẹ́ ká tún mi kọ. Pencil ni wọ́n fi lé wa lọ́wọ́ primary one, primary two.
Ilẹ̀ Yorùbá ṣe.
Wọ́n bá ti ń dàgbà yìí, àti ń lo permanent marker o. Ń tá a bá ti kọ́lẹ̀ báyìí, kò sí yí padà mọ́.
Dàgbà lọ́gbọ́n ẹ̀wà Yorùbá ń kéré sáwùtì ẹ̀ lè dánúrò ní.
So my dear brothers and sisters tó ń tẹ like, tó ń tẹ love lórí program mi yìí, ẹ̀ ní fi ọwọ́ ọ̀hún gbọ́mọ sí lágbára Ọlọ́run.
Kíkí ní ìṣòro wa gan.
Ẹ bá tọ́ bàpọ̀ ajé ńláńlá nìkan ẹ máa rí mú bùnà.
Yorùbá gan.
Gbogbo àdáwọ́lé yín lónìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, lọ́dún tá a wà yìí, títí ọjọ́ ayé yín gbogbo, ayọ̀ ire ni yóò máa já sí.
Máa ń fò bí ẹni
Gbogbo àdáwọ́lé yín ó máa yọrí sí rere ní lágbára Ọlọ́run. Ẹ wá rí ẹ̀yin tẹ́ ń tẹ red head, red head, red head, red head, ẹ kórìíra mi, ara yín lẹ kórìíra, ọmọ yín lẹ kórìíra, rọmọdọ́mọ yín lẹ kórìíra. Àdúrà ni màá gbà fún pé ẹ ní fọwọ́ yín gbọ́mọ gbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Ẹ má jẹ́ ká sọ tẹ́ síra.
Because ẹni tó ṣe ń tó dunni lónìí lè ṣe tí ó dùn mọ́ni lọ́la.
Ní lórí omi.
Òye ni òye ẹ̀yin pé ẹni tó ṣe ń tó bí mi ń gbé nínú lónìí yóò ṣe ń tó dùn mọ́ni lọ́la.
Ẹ máa ń gbọ́ mi.
Ẹni tó ṣe ń tó dùn mọ́ni lónìí yóò lè ṣe ń tó dunni lọ́la.
Tí mo bá ń ro
Òye yèmí Àkàndá débẹ̀ bí mo ṣe bálé ayé nu, bílé ayé ṣe rí nu, bílé ayé ṣe wà nìyẹn.
nípa Yorùbá.
Bílé ayé ọ̀dẹ̀ ṣe wà títí tá yóò fi parẹ́, tí kálukú wa fi kó láyé nù.
Torí
Ẹnìkan ò ní tẹ́ ayé lọ́rùn.
Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú.
Ìyànjú tiẹ̀ fẹ́lẹ́ tó kù lẹ̀ wá lẹ́jẹ́ ká padà sọ́dọ̀ madam èmi lọ́kàn.
Ṣùgbọ́n àtọmọdé àtàgbà
Èmi ọmọ rí lórúkọ tí ń lò gangan o, bóyá Ṣadé ẹni ọlá ni àbí ọmọ ọba lọ́la Olóṣùmàrè. Orúkọ méjèèjì ni mo rí lórí péjì ẹ̀ tó ń lò tó ti ṣe fídíò. Woman yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú confident, ó ń sọ̀rọ̀ bí ẹni tó mọ nǹkan tí ń sọ, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú. But mo láǹfààní àti sọ pé gbogbo ohun tí woman yẹn sọ kò sóòótọ́ àti òdodo ń bẹ. Ó lóun ò ní criticize mi, òun ò sì ní support mi, òun fẹ́ sọ bí nǹkan ṣe rí gan. But madam Sade Ẹniọlá, ẹ sọ bí nǹkan ṣe rí, because mo láǹfààní àti sọ fún yín pé irọ́ àti ìwọ̀nba side tí ọ̀rọ̀ kọ sí ńlẹ́ fi sọ̀rọ̀. Èèyàn kì í dàgbà sí tí ọ̀bá mọ̀. Nbi tá a bá màlúù dé làákì ló mọ́. Ọ̀pàdé àgbà lọ́nà, onímọ̀mí ẹ jọ̀wọ́ ẹ kọ́ mi lọ́gbọ́n. Ó lè jágọ̀ ló bá dàgbà, ní tí èèyàn bá ní ni yóò fi tọrẹ. Madam, ẹni you belong to Èmilọ́kàn family, there is nothing bad in that. Kò sí tó bad láti jẹ́ family Èmilọ́kàn. Kò sí tó bad láti campaign fún anybody, ṣùgbọ́n bad láti tarnish image àwọn èèyàn kan, láti rubbish effort àwọn èèyàn kan. Bí n bá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú sí èèyàn kan tàbí sáwọn agitators, kò túmọ̀ sí pé mò ń fẹ́ kí Yorùbá Nation ó dojú délẹ̀. No, àwọn èèyàn sì mí gbọ́, ó dẹ̀ normal láti sì mí gbọ́. Èmi tán sì gbọ́ mind, kò change life mi, kò túnú kankan bẹ̀, kò change tí mo fẹ́ jẹ lálẹ́ yìí. Ó dàbí ẹni pé gàrí ní mẹ́lẹ́ tí mo fẹ́ mu, kò change ẹ̀. Ọmọ ó dàbí àlejò apá tí màá fi mú, kò change ẹ̀. Kò sọ pé kí n torí ẹ̀jẹ̀ yẹn àti búrẹ́dì, kò change oorun tí mo máa sùn lálẹ́ yìí, torí tí n bá ti kó lórí ètò yìí, mi rí nǹkan kan rò ń bẹ̀ mọ́. Ọlọ́run ọba ti dá mi pé ńjọ́ tó ti mọ̀ mí ló ti dá mi dáadáa. I forget things easily. Likewise, I forget people easily. If you are not important to my life,
If you are not contributing anything positive to my life, I forget you as soon as possible, as quick as possible. Now, woman yìí ń fọ́kà bó ṣe ń sọ̀rọ̀. Ẹ já bẹ̀rẹ̀ sí ní analyse gbólóhùn kọ̀ọ̀kan tó sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, madam, tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, possibility ń bẹ kí wọ́n gbé lẹ́nu ọjọ́ 3 yìí. Yes, possibility ń bẹ kí wọ́n arrest yín. Possibility ń bẹ ká sue yín. Yes, because ẹ fi ẹ̀sùn tí ò kì í ṣe tiwa, tí ò kì í ṣe tèmi, tí ò kì í ṣe tolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ fi kàn wá. Máa analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń distribute ìbọn fáwọn èèyàn ní Gàngàn. Can you just hear yourself? Àwọn màálù Gàngàn, ará Gàngàn ń gbọ́ báyìí. Lọ́jọ́ wo, nígbà wo? Torí pé mi Àkàndá ò tí ì fi ọwọ́ kan ìbọn rí yàtọ̀ sínú tíátà. So Ṣadé Ẹniọlá, níbi tó ti wá rí mi tí mo ti gbé bájínàtù dání, tí mo ti ń pèlé àwọn èèyàn lọ́wọ́, o gbọ́dọ̀ lè produce fọ́tò àti fídíò bẹ̀. Àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ ní moment yẹn, wọ́n gbọ́dọ̀ lè testify lágọ̀ọ́ ọlọ́pàá, nílé ẹjọ́. Lẹ́yìn pé ìgbà tí jàǹbá ṣẹlẹ̀ ní Gàngàn, a lọ síbẹ̀, a dẹ̀ cover ẹ̀ live. Mi ò sunrun ọjọ́ kan ní Gàngàn. Níjọ́ tá a lọ náà la kúrò. Àtẹ̀mí, àtòmíyalé, àtọgbẹ́yẹmí Táíwò àti Lady K. Ńbẹ̀ láti pàdé Chief Imam ilẹ̀ Yorùbá àtàwọn tí wọ́n jọ wá síbẹ̀ láti wá bá wọn kẹ́dùn ní Gàngàn. So mi ò wá mọ ọjọ́ tí woman yìí rí mi tí mo ń distribute ntọ́sọ. Now, ó tó ń sọ̀rọ̀ kan wípé àtìgbà tí mo ti unmask ni olódì mi ò ti rí ṣe mọ́. My question, madam, what is success? Success is your ability to afford anything without bothering anybody. Have I ever tọrọ owó lọ́wọ́ yín rí mà? Àbí mo sọ pé ebi ń pa mí, mo ti gbábọ̀ gàrí délé yín, àbẹ́bà mọ tẹ̀tán, mo ti wá béèrè ọbẹ̀? Kí lẹ fi sòdiwọ̀n pé mi ò rí ṣe? Because láti ìgbà tí mo ti gbójú síta, láyé mi ti nítumọ̀ sí i ni mo ti sọ oríṣiríṣi nǹkan. Ibẹ̀ mo ti sòwe Yorùbá tí mo lè jáde síta sòwe Yorùbá, mo ti lè ṣe comedy, ni mo ti lè ṣe fídíò pẹ̀lú ẹlòmíì, ni mo ti lè máa sọjọ́ bí kí n gbé fọ́tò ara mi síta, ni mo ti lè bá àyàn ya fọ́tò kí n upload ẹ̀ sórí social media. So ó affect mi positively ni àbí negatively? Gbígbójú síta ló jẹ́ kí n make you see another potential tí mo ní, ẹ̀bùn míì tí mo ní. Gbígbójú síta ni mo fi lè kọ́ studio, tí mo fi kọ́ tutorial, tí mo fi pa àwọn èèyàn pé kán wá bá mi sí i. Madam, kí lẹ fi ń sòdiwọ̀n success lọ́dọ̀ tí? Because poverty is your inability to provide for your needs. So kí lẹ fi sòdiwọ̀n tẹ́ fi ní pé mi ò rí ṣe mọ́? Another thing, ẹni bọ́yá torí pé Àkàndá ò rówó pa bí àwọn tó kù.
Bóyá torí pé mi ò rówó kó jẹ bí àwọn tó kù wẹ́, kálukú ló máa choose way ẹ̀. Ìgbésẹ̀ tẹ́dá bá fẹ́ gbé láyé, kálukú ló máa mọ̀ ọ́n. Mi ò ní interest láti gbowó lórí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́lẹ̀. Why? Anything tó bá rọ̀ mọ́wó, ọ̀rọ̀ mórúkọ, kò kí sábà sí trust nínú ọ̀rọ̀ owó. Bó o gba ₦10, lọ́kàn àwọn èèyàn yóò dàbí ẹni pé ₦200 ló ti bọ́ sí ọ lápò. Èèyàn mélòó lọ́mọ àfàkáǹtì hàn? Èèyàn mélòó lọ́mọ send balance sí? So yẹn jẹ́ kí n omi ti mind mi pé àpò tí wọ́n fi ń gbowó ni ẹ máa send owó sí. Mo dẹ̀ ti sọ times without number, tá a bá rí èèyàn tó fún mi lówó lórí ọ̀rọ̀ Yorùbá Nation tàbí nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kóńtọ̀ wọ́n jáde síta wípé òun fún mi lówó. Èmi Àkàndá gbowó rí nígbà tí wàhálà àwọn Fúlàní bẹ̀rẹ̀ ńgbà náà tá a sí Operation Fọ̀lú mọ́. Àwa ní ká ṣe awareness, ká ṣe record, ká fi ṣe awareness, ká pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Yes, mo ṣe ń gbà yẹn. Báwo mo ṣe wá ṣe record ọ̀hún? A print ẹ̀ lọ́fẹ̀ẹ́ tó pọ̀, mo kó fáwọn tí wọ́n ń distribute record. Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe pín. A gba àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé mọ́tò, tí wọ́n ń lọ sí gáràjì by gáràjì. Àwọn mọ́tò tí bá ti ń lọ sí travelling, wọ́n á máa ha nínú mọ́tò fáwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn tá a ti pín sí Ọ̀yọ́, sí Ògùn, sí Ọ̀ṣun, sí Èkó, sí Kwara, sí Èkìtì, sóńdó àti sí Kogi. Àwọn tó bá mọ̀ gbà yẹn, wọ́n á lè testify sí i. Now, ohun tí mo rántí pé mo ṣe ń gbà náà, ó ní pé mo print 1,000 copy record mi kan náà pẹ̀lú ẹ̀. Èmi Àkàndá ò ní sọ̀rọ̀ tí n fi ní lẹ́nu ọ̀rọ̀ tàbí lè búra nípa nǹkan tí mo ṣe. Mo dá yàtọ̀ gédéńgbé. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Ẹ wá ní Yorùbá Nation is fake. Ẹ parọ́ mọ́. Yorùbá Nation ò kì í ṣe fake. Àwọn àsáwọ̀ tó wọnú ẹ̀ ńlá kéèrè igi yóò bèlà. Àwọn lọ́mọ ọ̀sán tí ń kó pọ́npọ́n bá mọ̀ mẹ́ẹ̀. Àwọn lẹ́rú kan tí múni ń búgba ẹrú. Àwọn lẹ́nìkan tí gé lọ́wọ́ ńlé tí wọ́n fi sọ gbogbo lédìlé agéka. Bí ọ̀bá wa rí bẹ́ẹ̀, irú yóò ní lẹ́nu láti máa sọ̀rọ̀ sírú wa. Èmi lọ́kàn lẹ́yìn àwa iṣẹ́ mi lọ́kàn, èmi dáńfó gédégbé. Mo fi sọ́tún, mo fi sósì, mo fi wájú, mo fi sẹ́yìn. Ẹ má tag mi sọ́nà kan ṣoṣo nípa bíbéèrè bóyá ẹnìkan béèrè ń bíbá ẹ ń pé àwọn ò mọ ibi tí mo fi sí. Ṣé mo ń support Yorùbá Nation ni àbí mo against Yorùbá Nation? Mo ń support Yorùbá Nation. Mo ń support election tí ń bọ̀ ní 2023. Mo ń support president Yorùbá. Mo ń support restructuring. Mo ń support Yorùbá self determination. Èyí tó bá tó kọ́kọ́ bọ́ sí ń bẹ̀ ni ntí mi ò lè support láyé ni láti wá support Obedient. No, mi ò dẹ̀ lè ever support Articulate. So ẹ ti mọ ibi tí mo belong sí báyẹn. Mo fi sọ́nà tó pọ̀. I am never traitor to anybody. Mi ò wà bias lórí anything. Bọ́ bá ṣe rí ní mind mi ni mo fi máa ń sọ. Now, woman yẹn ní fake ní Yorùbá Nation. Ó ní gbogbo wa ti mọ̀ láti lẹ̀ pé fake ni. Ó mention wípé ẹ̀gbọ́n òun kan, Hamilton, gbogbo yín lẹ ti gbọ́ rí, èmi ò gbọ́ mọ́. Nígbà tẹ́ni yẹn jáde lóòótọ́, ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gba Yorùbá Nation, ayé ń pé kò sẹ́ni bíi tiẹ̀. Later, according to this woman, ó ní ẹ̀gbọ́n òun yẹ Làwọn PDP gbé contract Yorùbá Nation fún pé láti máa wá pariwo Yorùbá Nation, láti fi máa distract àwọn ọmọ Yorùbá against APC. So bóyá ẹ̀gbọ́n òun ẹ̀ ti wá yọwọ́, ó wá ní gbogbo wa la wà aware, including me, Professor Banji Akintoye, Chief Sunday Adéyẹmọ Ìgbòho. She said, and I quote, ó ní politician ni Sunday Igboho, that ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni. Ó ní gbogbo 2 hours plus ní program tó ṣe, mi ò lè máa play 2 hours plus, mi ò dẹ̀ lè máa skip ẹ̀ forward ẹ̀. Ó ní majority àwọn agitators, PDP ni wọ́n. Sẹ́ẹ̀rí bi tí akédèdèrè àtòpònú tó mọ̀rọ̀ lọ. So anybody tó bá ti sọ nǹkan tí ó bá ti èmi lọ́kàn lọ, PDP ni wá. Yes, Chief Sunday Adéyẹmọ Ìgbòho was a politician, was a politician. I get am before no be property. He don do am before, he don leave am for the sake of Yorùbá Nation. N ti ń káruwa lára nìyẹn, that ó ti lose many things. Jùkọ́ gbà káwọn èèyàn kan máa fi remote control control ìgbésí ayé ẹ̀. Olóṣèlú lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀. Madam, mind you, láti ìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ti darapọ̀ mọ́ Yorùbá Nation, Yorùbá Nation ni. So ìgbà tẹ́ ẹ jáde, ẹlẹ́mi Àkàndá ń pretend lọ́nà wo lórí kínni? Ẹni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń ṣe Yorùbá Nation láti wá fi dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá ni. Madam, mo sọ́ọ̀rì láti sọ, ẹni tó kú rí tó kú lọ́pọlọ tí ò ní làákàyè ni máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, because where were you or where are you nígbà tí àwọn afẹ̀míṣòfò, aṣekúpani, ajínigbé, afipábánilòpọ̀ tí wọ́n ti yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, tí wọ́n sì tún terrorize ilẹ̀ Yorùbá lọ́wọ́? Lóòótọ́ ni pé wọ́n mú àwọn ajínigbé nípínlẹ̀ Ọ̀ṣun. Àwa wo kọ gbogbo wọn, Yorùbá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Lóòótọ́ ni wọ́n mú ajínigbé kan nílùú Àbújá, wọ́n wá yẹ̀wò ọjọ́ mọ́ Ìgbò. Ìyẹn ò túmọ̀ sí pé Fúlàní ò terrorize wa. Ìṣòro tí Yorùbá ní ni pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n ń tẹ̀lé ẹ̀yà Ìgbò, àìlọ́pọlọ, àìsíníyè, àìnílàákàyè ní yọ wọ́n lẹ́nu. Èyí Àkàndá ń bọ̀ wá ṣe program yẹn specially because àtẹ̀yà Ìgbò àti Fúlàní ló fẹ́ gbalẹ̀ wa. Ambition ẹ̀yà Ìgbò pọ̀ ju ti Fúlàní lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ wa. Fẹ́ni tó yẹ ọ̀rọ̀ bá yé, gbogbo ẹ̀ ni mò ń bọ̀ wá tú láwẹ́láwẹ́ fún ọ. Kì í ṣòní, kò gbọ́dọ̀ pọ̀ jù lónìí. Ọ̀rọ̀ tí Madam Sade Ẹniọlá ló gbẹ̀mí wá àti frustrated lawyer. Ẹ má tanu bá Ọ̀nìrìṣà mọ́. Ẹni ó bá sọ̀kò sórí òrùlé yóò gbọ́ tẹnu onílé. Anígbà tí mo rí lọ́ọ̀yà yẹn, mo rí pé is nobody. Bàbá ń wá attention social media. Àwọn náà rò pé ó dàbí ẹni pé sọ pé make owó ń bẹ̀, àwọn náà fẹ́ make owó so that kí social media ó lè sanwó fún yín, ẹ lè make owó yín láì bú Ọ̀ni, because kò sí nǹkan tẹ́ ẹ sọ tó rí nípa nǹkan tẹ́ ẹ sọ. Abroad lọ wà, in tó ń rí lórí social media ló fi ń react. Wá sílé, wá sógùdù, wá sífẹ̀ wàrà, wá wò ó bóyá àwọn tó bá ń bẹ̀, bóyá orúkọ òní ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ọ́ni lè oversee whatever tó bá ń lọ lẹ́ environment ẹ̀.
Ọ̀ọ̀nìrìṣà ló lògùdù, Ọ̀ọ̀ni ló nífẹ̀ẹ́ wàrà títí lọ dókè gbó tó ọ̀bá mọ̀. Ẹjọ́ yín kọ́. Àwọn tó pa history rẹ̀ nílé ẹ̀kọ́ girama nílẹ̀ Yorùbá, àwọn ló fa àwọn ló fa aroko láwùsá jẹ. Àwọn ló jẹ́ kí ẹ máa yọ sùtìtì sí ń tẹ́ ẹ̀ mọ̀ sí ń tí ọkàn yín. Àgbọ̀ ọ̀gbọ́tán èdè ìjà ní dálẹ̀. Now, Madam Sade Ẹniọlá, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò sí agitation láti wá dá wàhálà sílẹ̀. Tó o bá wò ó dáadáa, ó rí i pé atótilétọ̀ ní ti Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ti ní ẹni téèyàn máa ń sọ wípé ó fẹ́ lo nǹkan kan láti fi kó nǹkan kan jọ ní ẹni tí ìṣẹ́ ń ṣẹ́, ẹni tí ebi ń pa. Èmi Àkàndá ò tó sí ní set ibẹ̀ mọ́. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mi ò sí ní category ibẹ̀ mọ́ pé ẹni tí ebi ń pa. Why? Èmi ò kì í jẹun púpọ̀. Two, ọmọ atẹrọ̀fọ̀ dìde ni mí. Oúnjẹ tí n bá ti rí ni mò ń jẹ lọ. Àwa yìí jẹ ṣàwámà, àwa yìí jẹ chicken pẹ̀rọ̀rò, kò mọ́ wa lára. Ọmọ oko lèmi pọ́nrán. Kásùn kókò jẹ, kásùn gẹ̀dẹ̀ jẹ, kájọ gẹ̀dẹ̀ sísè, ntàwà ń jẹ, ntàwà jẹ dàgbà nu. Kájọ gẹ̀dẹ̀ dúdú, kátàgbàdo jẹ, kásègbàdo jẹ, ntàwà fi dàgbà nù. Mo lè mu gàrí láàárọ̀ kí n mú lọ́sàn, kí n mú lálẹ́. Mo lè jẹ̀bà láàárọ̀ kí n jẹ lọ́sàn, kí n jẹ lálẹ́. So ebi ò lè pa mí. Ambọ̀sibọ́sì Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, lọ́nà wo ló fẹ́ dá wàhálà lẹ̀? You can just do your campaign for whoever you want to do it for, láì mẹ́nu bà anybody, láì fa anybody wálẹ̀. Madam, you belong to Èmilọ́kàn family, so shall it be. So now, ẹ wá ní ńgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation láti mọ̀ wípé fake ni, pé ẹ̀tàn ni. Àríyìnrí sọ nìyẹn mà. Ntí social media dẹ̀ dálẹ̀ nìyẹn. Ọmọ tó kú lọ́fà yẹ fọlọ́kọ́ ńlá. Sorry láti lo language yẹn, ẹ mọ̀ pé ó wà unusual of me láti dẹnu dé nǹkan bẹ́ẹ̀, àmọ́ pé ọmọ tó kú lọ́fà yẹ fagídí kálẹ̀ ẹ̀gbọ̀n. Ilé ọmọ wa tọ̀ngọ́ ọmọ wa, ilé ọmọ yọrí tọ̀ngọ́ ọmọ yọrí. Bí àlá bá gbéni sánlẹ̀, kéékèèké a máa múni lórí gùn. Ẹran tó mẹ́rì jẹ lọ́jẹ́ kí gbẹ̀gìrì ọ̀sán. Àwọn agitators tí wọ́n ń ṣe rádaràda, tí wọ́n ń pajá lọ́bọ, tí wọ́n ń wírún, tí wọ́n ń wírùn, àwọn ló fà á tọ́pọ̀lọ́ tí ò ní ìdí fi ń ṣẹ́gìrì sí gbogbo wa lára. So màmá àbí madam àbí sister Sade Ẹniọlá, bẹ́ẹ̀ yàn bá rídìí ogun kì í pójú ogun yá. Ẹlẹ́fẹ́ ṣe analysis lórí ọ̀rọ̀ mi, ẹ ṣe, but wrongly, deceitfully and baselessly. You knew nothing about what happened. Ẹ mọ nǹkan kan pàápàá. Ẹ máa ṣe sóò yín jẹ́jẹ́ o, madam, ẹ máa ṣe sóò yín jẹ́jẹ́. Campaign fún yẹn kò ní túmọ̀, kò change anything. It is your right. So ẹ má pe Yorùbá Nation lórúkọ tí kì í jẹ́. Kì í ṣẹ̀tàn la fi bẹ̀rẹ̀.
Ìyà lọ́pọ̀ jù, ẹ̀tọ́ wa ni wọ́n fi dù wá ńlọgbọ́n àníkẹsẹ́. Àwọn ẹ̀yà kan ni wọ́n gbà wípé àwọn nìkan ló yẹ kó máa jẹ gàba lórí àwọn ẹ̀yà tó kù. Ntó gbọ́n àníkẹsẹ́ nìyẹn. Èròǹgbà wa ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation agitation, awosàkun, a rí pé majority àwọn ọ̀dọ́ tí ń bẹ́lẹ̀ Yorùbá, tí wọ́n bá ti kàwé tán, tí wọ́n jáde tán sílẹ̀ bàbá wọn, àwọn òbí tó rán wọn léèwé náà ní tó ń padà bọ́ wọn because kò síṣẹ́ tí wọ́n ṣe. Àwa wádìí, àwa rí pé gbogbo ibi tó yẹ káwọn ọmọ wọ̀nyí ó ti ṣiṣẹ́, Haúsá Fúlàní wọ́n kóra wọn bẹ̀, àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n kóra wọn bẹ̀, because ẹ̀yà Ìgbò nìkan kọ́ lọ́mọ nǹkan import. Àìmọye ọmọ Yorùbá ní ṣe exporting, importing and exporting, tí wọ́n jẹ́ importer and exporter. Bóun ní bá ti rí kájẹ́ pọ́mọ Yorùbá nìkan ní ń tajà lálábà, a ò lè bè ká lọ́mọ Yorùbá nìkan ní tajà ní Ládìpọ̀. Now, àwọn tí wọ́n ń talẹ̀ nílẹ̀ Yorùbá, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ láàyè ọ̀tọ̀ kí n lè ráàyè nàyẹ́ ẹ̀ tẹ́ fi mọ̀ wípé àwọn Yíbò ló fẹ́ gbalẹ̀ yín ju àwọn Fúlàní lọ. Àwọn náà ní lọ́kàn Fulanization agenda ń bẹ lọ́kàn wọn, ṣùgbọ́n tẹ̀yà Ìgbò lọ́pọ̀ jù tá a dẹ̀ fura sí, because àwọn ògbé tí wọ́n léjú, wọn ò ṣẹ̀ṣẹ̀ yọ̀bọ̀n sí wa. Stylishly ni wọ́n ń ralẹ̀ lọ́dọ̀ wa tí wọ́n ń kọ́. Bọ́ ọ bá fẹ́ ralẹ̀ nílẹ̀ Yíbò, wọ́n ní ancestors àwọn máa bínú táwọn bá talẹ̀ fájèjì. Ancestors tiwa náà ó ti ń bínú báyìí pàǹtalẹ̀ fájèjì. Wọ́n làkàndá kí n lè láǹfààní àti nàyẹ́ dáadáa, wọ́n padà wá nítorí ẹ̀ ni ọ̀rọ̀ tí Madam Ṣadé Ẹniọlá, ọmọ ọba lọ́la Olóṣùmọ̀rè, ni mo ní kí n sáré wá fún lẹ́sì. Ìgbóná gbòòrò làájọpọ̀lọ́ àìlèjà ńlẹ̀ bàbá mi ò dé bíbẹ̀ èèyàn bá lè jà ọdún iwájú ta lè bàbá ẹni gbèjẹ ni àìtódó tọ̀sí kọ̀ǹkọ̀ díjọ́ àkèrè díjú madam Awíkóńkó dùn lẹ́nu yín. So gbogbo nǹkan tẹ́ rí sọ nípa Ìgbòho nìkan fẹ́ wá dá wàhálà lẹ́rìn ilẹ̀ Yorùbá, well, kò rí bẹ́ẹ̀. Olùgbèjà, olùrànlọ́wọ́, agbẹnusọ fáwọn tí ìyà ń jẹ, tó fi comfort zone tiẹ̀ lẹ̀ nítorí ọmọ ẹlòmíì, adìyẹ ńlọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho, ọlọ́mọlẹ́yìn rẹpẹtẹ. Ikú lọ́mẹja kákò ntó dé lóníkàwárí o. So possibility ń bẹ kọjá pé yìí náà máa ń ṣe fracas. Madam Ṣadé Ẹniọlá, ẹ ó ṣeé ṣe ká ẹ sọ pé ẹ fún mi lésì ńgbà àwọn ọ̀gbẹ́nu yín falágbàfọ̀. Ó ṣeé ṣe kí èmi Àkàndá ọmọ fún yín lésì mọ́. Èmi ò ń ṣe fracas sọ́kájọ sọmi ráàyè. Ẹ sọ̀rọ̀ tó jẹnu lọ kọ̀ọ̀kan jẹnu lọ́pọ̀ jù ni. So ẹ wà very very careful pẹ̀lú tí ń jáde lẹ́nu yín. Àgànná rẹ lẹ́gàá má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò yòókù dọjọ́ mi ọ̀la ni mọ̀. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV, Ìkórìtà Kòyémi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yín tẹ́ fẹ́ darapọ̀ mọ́ broadcasting tutorial, Awikonko broadcasting tutorial, ẹ lè darapọ̀ mọ́ wa. Set by set ni. A ti ń parí oṣù kan lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ah, Wàláì, ọjọ́ kì í gbé o. Ẹni adógún ọdún fún kọ́mọ́yọ̀, 20 ọdún bọ̀ wá kàárọ̀. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti parí oṣù kan lọ, ẹ̀yin náà láǹfààní láti darapọ̀ mọ́ wa. That is, a máa ní set míì níta ti kọ́ sẹ́yìn lápadà sí lọ́dọ̀ tí àwọn set tí ń lọ àtẹ̀síwájú pẹ̀lú wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ káwọn ọmọ yín ọkọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá lórí ẹ̀rọ ayélujára, pápá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ọjọ́ Sátidé la bẹ̀rẹ̀ pẹ̀lú ògùn àtagbára Ọlọ́run. Saturday and Sunday ni lágbára Ọlọ́run. Á bẹ̀rẹ̀ ní October 1st and 2nd lágbára Ọlọ́run. Kọ́ lọ́n mọ́ sọ pé kò ní sọ̀rọ̀. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ jẹ́ sọ̀rọ̀ pẹ̀lú nọ́mbà yìí: +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, torí ẹ̀ la ṣe ń gbìyànjú lójoojúmọ́. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Àjùwà ṣe o. Ẹ ṣe, iná ò ní tán wo yín wàánu. Ọlọ́run àlàyé onífẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Àtẹ̀ntọ́ fẹ́ mi, àtẹ̀ntọ́ kórìíra mi, wàhálà àti ìdààmú ò ní wọlé yín. Oyé àti etí gbọ́, Ọlọ́run ó jogún ẹ̀ fún wa. Kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó pé tán, ṣùgbọ́n àádọ́mọ́ manage ara wa ni. Ẹ rí bí tèmi sí bòjìlá ò rí bí sáré fóòrùn. Ẹni lọ́kàn kẹ́dẹ̀ gbàgbọ́ pé iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ń ṣe nínú oko. Àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Bòjìlá ò rí bí sáré fóòrùn. Òwò àdámọ̀ ní kàdá lẹ́yìn tọkọ ní yọkọ lẹ́nu. Ẹ gbà mí bí mo ṣe rí ni o, bọ́lọ̀ ń bá mi ṣe dá mi nu ǹdẹ̀ nítorí ẹ̀ change lọ́la o. Mi lè change, n lè yí padà. Ẹ má gbàdúrà fún mi kí n change, kí n change ọ̀dà. Á gbà fúnra wa, á manage ara wa ni. God bless you all. Gbogbo yín pátápátá ni o, àtẹ̀ntó kórìíra mi, àtẹ̀ntó comment dáadáa, àtẹ̀ntó comment láì da. Omi tá a dà sẹ́yìn díẹ̀ láàní kọ́ mọ́, torí pé Àkàndá ò sí nǹkan èpè. Ẹni tí ọba ṣépè lélẹ́pè ní ni mo fi máa sọ pé ẹni tó bá fẹ́ ṣépè kọ́ sẹ́wọ̀n tí orí ẹ̀ tọ̀rùn ẹ̀ lè rù. Ẹ̀ ń bá lọ́rùn ẹrù ló lè ṣépè fún mi. Bẹ́ẹ̀ ni, Àkàndá ni mí, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀tẹ́ fẹ́ try bóyá lóòótọ́ Àkàndá ni mí lóòótọ́ àbí mo kàn àríìrí sọ lóòkọ yẹn. Ẹ try mi, ẹ rí i pé ẹ̀yin lẹ́ padà ẹlẹ́rù ni ó padà ro nǹkan ẹ̀, kò sí ní rẹ́ni sọ tí bèlè ò fi fọn fèrè. Mi kọ́ ní sẹ̀sẹ̀ sípè fún yín. God bless you all. Bye. Gàrí o.
Ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń